ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. Akí Ọlọ́run ọba tí ó pa wá lánàá, tó pa wá lánàá, tó tún padà jí wá sí ayé lónìí. Akí Ọlọ́run ọba tí ó yan àwọn nǹkan ní pé kí wọ́n máa gbéṣẹ́ tòun dání. Àwọn ẹni tí wọ́n ń gbéṣẹ́ yìí dání, bàbá ń sọ bẹ́ẹ̀, àwọn ẹlòmíì ó máa rò wípé bóyá àwọn àfáà tí ń ṣe wáàsí kàbá àwọn ìmáàmù tí wọ́n ń ṣe kútúbà ni, tó sì jẹ́ wípé ibẹ̀ kọ́ ni ìgbésẹ̀ Ọlọ́run ọba dání ó pin sí. Akí ọba náà tó yan tiwa fún wa ní orílẹ̀-èdè tiwa yìí. Ó yan àwọn bàbá wa Abdulrazak Sakari Kọ́ṣe, àwọn bàbá wa Musa àti àwọn bàbá wa Yakub, ń pé kí wọ́n gbé iṣẹ́ Ọlọ́run ọba dání, kí wọ́n máa polongo iṣẹ́ náà. Iṣẹ́ tẹ́ ń ṣe yìí, ọba náà ò ní da iṣẹ́ náà ó máa yín lọ́wọ́ o. Gbogbo ibi tí ẹ ti ń rí owó náà mú, tẹ́ fi ń jẹ́ kí gbogbo àgbá ńlá ayé ní ọmọ Yorùbá kí wọ́n máa rí ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run ọba ò ní jẹ́ kí ó tán bẹ̀ láéláé. Àwọn nǹkan tí ọba adẹ́dá wá fún yín léyìí tí ń mì èyí tí ò mí, ọba náà ò ní sọ̀kò àlùbásí fún yín o. Iṣẹ́ náà lẹ ti wá ń ṣe yìí, kò jọ mí lójúmọ́ lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala. Ọlọ́run ọba ò ní jẹ́ ó ṣẹlẹ̀ fún iṣẹ́ náà. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí mo kí yín, mo kí gbogbo àwọn ẹni tí Ọlọ́run ọba yàn sínú ilé tá a wà yìí, tó ṣe ń gbé àwọn ni wọ́n ń gbìyànjú àti lè máa gbóhùn àwọn èèyàn sí afẹ́fẹ́, léyìí tó ṣe wípé ń padà jẹ́ àǹfààní fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. Ọlọ́run má sábà sẹ́ni kọ̀ọ̀kan yín lẹ́sàn-án rẹ̀ o. Ibi ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan yín kù sí, Ọlọ́run má sábà ń tún ibẹ̀ ṣe fún yín. Ọlá ìpè méjì Allahu subhanahu wa ta'ala. Èyí tó ti dánú àlámọ̀ rí yín o, ọba náà ò ní jẹ́ ó dàrú láéláé. Ọlá ìpè méjì Ọlọ́run. Lẹ́yìn yẹn, mo kí gbogbo àwa àfáà, àwa ìmáàmù, àwa oní Qur'an tí a ń gba ibi báyìí, tí a ń gba bí kọjá láti lè máa jẹ́ káwọn èèyàn gbàgbọ́ yé ohun tí ń jẹ́ Islam. Ọba tó ṣe yín ní àkókò adìyẹ kò ní padà sọ yín di akọ pẹ́pẹ́yẹ o. Gbogbo èyí tá à ń ṣe yìí náà, Ọlọ́run ọba ó ṣe níṣẹ́ tó ṣe wípé á jọ ní èrè jẹ́ ń bẹ̀ ní ayé àti alikiyama. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Lẹ́yìn yẹn, mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa nílé lóko, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà. Ọba tí ó ní kẹ́ ẹ máa rí ojú fi wò wá, ojú náà ò ní fọ́. Ó sì ní kẹ́ ẹ máa ní etí fi gbọ́ wa, etí náà ò ní di o. Gbogbo ohun tí ọba náà wá jogún sí ara ẹnìkọ̀ọ̀kan wa ní èyí tí ń mí, tá ń gbé, tá ń lọ, tá ń bọ̀ pẹ̀lú ẹ̀, tán fi ń rí pé lágbájá yìí ń bẹ lálàáfíà, ọba adẹ́dà ò ní jẹ́ kí ọ̀kan kó ṣíwọ́ iṣẹ́ ká tó kú. Ọlá ìpín méjì Ọlọ́run. Àwọn ẹni tí ọba náà ti ṣe wẹ̀ fún, Ọlọ́run bá fún ọ ní àlàáfíà. Ọlá ìpín méjì Ọlọ́run. Naam, ètò tí a gbé wá fúnra wa lónìí, òun náà ni àlámọ̀rí kan tó ṣe wípé ó ní agbára púpọ̀ nínú ìgbésí ayé àwa mùsùlùmí. Gẹ́gẹ́ bí tí gbogbo wa náà ṣe mọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó kì wá nílọ̀ púpọ̀ nípa ahọ́n, nítorí ọ̀gọ̀rọ̀ èèyàn náà ni ahọ́n yóò mú wọnú iná. Ló fi jẹ́ wípé àwọn bàbá wa tí wọ́n ṣe agbátẹrù ètò yìí, wọ́n fi ṣe ẹ̀ṣá àlámọ̀rí yìí fún mi pé kí n gbìyànjú èyí tí Ọlọ́run ọba bá ní kí ẹnu mi ká níbẹ̀ kí n gbé jáde. Ọba náà máa ṣàràn wá lọ́wọ́. Àwọn bàbá wa náà, àwọn dòkítọ́r, ọlọ́mọṣàbà san lẹ́san rẹ̀ o. Ẹ́ńjìnì làákàyè tí wọ́n náà tí wọ́n fi ń tò tí ò fi dàrú, Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ náà dàrú mọ́ wọn lọ́wọ́, làákàyè náà papọ̀ sì ní dàrú. Ọlá ìpè méjì Ọlọ́run. Naam, wọ́n ní ká sọ nípa ìbúra tí gbogbo wa náà mọ̀ sí wípé ìṣe mùsùlùmí ni tàbí ẹni tí ìṣe mùsùlùmí. Inú ìgbésí ayé wa tá ń lò lọ, ìgbésí ayé ń pé ká búra ni. Nítorí kíni? A mọ̀ sọ̀rọ̀ fáwọn èèyàn, inú kan gbà wá gbọ́, inú kan mọ́ gbà wá gbọ́. Gbà tó sì jẹ́ wípé ẹni tí ń sọ̀rọ̀ fún ni ó fẹ́ fẹsẹ̀ ọ̀rọ̀ tí ń sọ, ó fẹ́ fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, yóò nídìí pé kó fẹ́ gégùn lérí ọ̀rọ̀ tí ń sọ kàbí lérí nǹkan kan tó fẹ́ ṣe, tó fẹ́ káwọn èèyàn mọ̀ pé kíní yìí kò sí àní-àní yóò ṣẹlẹ̀, kàbí kíní yìí kò sí àní-àní mi ní ṣe, yóò wá mú ìbúra wá. Ẹ̀rí ìbúra yìí, òun la máa ń pè ní elhalifu awil qasam awil yamin. Ìbúra ìgégùn lérí nǹkan kan tí a fẹ́ búra, a fẹ́ sọ fáwọn èèyàn pé a ṣe nǹkan náà tí nǹkan kan ò lè ṣí wa lọ́wọ́ ń bẹ̀ àyàfi, kàbí nǹkan kan tó ṣe wípé kinní yìí kò ní ṣẹlẹ̀ lójú mi àyàfi. Islam wá fi àlà sí ẹ̀rí, nítorí pé lọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí sàn, a kì í fi nǹkan míì gégùn àyàfi Allahu subhanahu wa ta'ala. Ló fi jẹ́ pé tí a bá fẹ́ wọ haqiqatuhu, kí la ń pè ní ìbúra gangan nínú Islam? Òun náà ni tahqiqul amri aw ta'kiduhu bi dhikri ismillahi aw sifatin min sifatihi. Òun náà ni ìfẹsẹ̀ àlámọ̀rí kankan rinlẹ̀ pẹ̀lú fi orúkọ Ọlọ́run ọba fi gégùn lérí àlámọ̀rí tá a fẹ́ fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ ẹni, kàbí nǹkan kan tá a fẹ́ sọ pé nǹkan náà ò ní rí bẹ́ẹ̀. Lọ́dọ̀ àwa mùsùlùmí, a gbọ́dọ̀ fi nǹkan míì búra ju Allahu subhanahu wa ta'ala lọ. Àwọn olùmọ̀ ń sọ fún wa pé ihun tí a mọ̀ sí ìbúra yìí, min asalibi ta'kidi el-muta'arifati fi jami'il unsuri, inú àwọn ọ̀nà táwọn èèyàn ń gbà tí wọ́n fi ń fi ìdí ọ̀ràn fi múlẹ̀ ni láti láéláé, yóò sì máa bẹ́bẹ̀ títí ayé ò fi tán ni. Ẹ̀rí, ṣùgbọ́n tí a bá fẹ́ fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ó máa ń nídìí kan, ó máa ń ní ìtorí ta fi máa ń ṣe. Imma li hamlil mukhatabi ala thiqati bi kalamil halif. Inú pé kó jẹ́ wípé ẹni tí ń búra, ẹni tí ń búra fún, ó ń fẹ́ kí onítọ̀hún kó ní ìgbàgbọ́ sàn, kó sì rinlẹ̀ nínú ẹ̀mí Olúwa pé ihun tí mò ń sọ yìí o, kò sí irọ́ ń bẹ̀, tó bá ṣe ń gbé òun fún ní ìró nípa nǹkan kan ni.
Ẹ̀rí kàbí bẹ́ẹ̀ kọ́ ṣe ń gbé àdéhùn ni ó ń ṣe ni kẹ́ńtọ̀ ń kó lè fi mọ̀ pé àdéhùn yìí o yóò rí bẹ́ẹ̀. Tó àìjẹ́ pé ìlérí lérí nǹkan kan ló ló ń ṣe ni kó ń tọ̀hún lè fi mọ̀ wípé ìlérí tí lágbájá ń ṣe yìí ó ti gégùn lérí ẹ̀ o pẹ̀lú orúkọ Allahu subhanahu wa ta'ala, yóò fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ̀rí èyàn jẹ́ nǹkan àkọ́kọ́ tí máa ń sún ni débi ìbúra. Èkejì, imma li takwiyati azmil halif ala fi'li shay'in yakhsha ihjami nafsihi an. Kàbí bẹ́ẹ̀ kó jẹ́ ń pé ẹni tí ń búra fún ni, ihun tí ń búra lélẹ́rí yìí, nǹkan kan tó wù tó fẹ́ ṣe ni. Ẹ̀rí ó wá rí pé tóun ò bá fi ìbúra fi gbé nídìí, ó súnmọ́ ń pé ó bá dọjọ́ iwájú kí nǹkan yìí tó jẹ́ nǹkan tí ó padà jàǹfààní fóun kó má rí nǹkan náà ṣe. Yóò wá búra fáwọn ẹni tí wọ́n mọ̀ ń pé lágbáyà ti búra lẹ́yìn nǹkan báyìí, àìgbọ́dọ̀ ní pé kó má ṣe nǹkan náà. Tàbí bẹ́ẹ̀ kọ́, nǹkan báyìí ó yẹ kó jìnnà sí, àìgbọ́dọ̀ ní pé kó má jìnnà sí nǹkan náà kó tún wá lọ mú nǹkan náà ṣe. Ìhun tí a ń pè ní ìbúra nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ìsìn Islam, ìbúra náà tá bá wá ń wò lérí ìlànà Islam tí Ọlọ́run ọba fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí wípé ọba adẹ́dà ó fi ètò sí, ó sì kọ́ ọ kalẹ̀ débi wípé tí ẹ bá wo Quran, ọ̀rọ̀ Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ tí dé parí, àwọn olùmọ̀ fi ń yé wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Quran fi yé wa pé ànábì búra níbi mẹ́ta tí Ọlọ́run ọba fi ń kọ́ ànábì ń pé èèyàn máa ń búra tó bá di ń pé èèyàn fẹ́ máa ṣe iyèméjì sí nǹkan tá à ń sọ fọlọ́ ẹ̀. Ẹ̀rí àkọ́kọ́, Ọlọ́run ọba ń sọ fún wa ká lè fi máa ń pé ìbúra ń bẹ́nu Quran. Ó ní la yu'akhidhukumullahu billagwi fi aymanikum. Ba'da a'udhu billahi minash shaitani rajim. Lẹ́yìn ìgbà tí a wáṣọ lọ́dọ̀ Allah látàrí èṣù, ọba dẹ́dà ń sọ fún wa nínú Quran nínú Suratul Maida. Ọlọ́run ọba ní la yu'akhidhukumullahu billagwi fi aymanikum walakin yu'akhidhukum bima aqadtumul ayman. Ọba náà ní èyí tẹnu yín bá ṣì pè kàbí èyí tẹnu yín bá ṣì sọ níbi ìbúra pẹ̀lú orúkọ Ọlọ́run, kàbí èyí tó ṣe ń gbé ẹmú wá ní ìbúra tó ṣe ń gbé kò tinú ẹ̀mí yín wá, kò tinú ẹ̀mí yín wá, ẹ̀kàn tí ẹ̀ búra náà bákan ni, kàbí ń pé èèyàn lísìn ó wo ń pé kinní yìí báyìí ni nǹkan náà rí, ó sì dá lójú bẹ́ẹ̀. Bí ẹni tó wà nílé tó wá ń wojú wíńdò ẹ̀ lọ, tó wá rí wípé èèyàn kan kọjá lísìn oní búrẹ́dì ni, tí èèyàn kan sọ pé à àwọn oníbúrẹ́dì wọn sì kọjá látàárọ̀, kó ní wàláhì oníbúrẹ́dì kan ti wá lọ sìn, mo rí lójú fèrèsé. Òun wo ń pé oníbúrẹ́dì ni, tó sì jẹ́ ń pé ẹni tó wá kọjá kì í ṣe búrẹ́dì ló pé sínú agbọ̀n tó gbé sérí, ó wá búra pẹ̀lú orúkọ Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run ọba ní èyí tí ẹ bá búra tó bá ṣe wípé kì í ṣe wípé ẹ búra náà nínú tẹ̀mí léyìí tó ṣe wípé ẹ fi ń búra, ẹ fi ń gégùn pẹ̀lú orúkọ Ọlọ́run ọba lérí ohun tó dá yín lójú, ọba náà ní òun ò ní bí yín nípa ẹ o, ẹ nẹ́ṣẹ̀ kankan nípa ẹ. Ṣùgbọ́n tó bá ṣe wípé ẹ dì í mẹ́mìí lẹ fi wá búra náà, à ìdájọ́ ń bẹ lérí ẹ̀, ìdájọ́ tí ń bẹ lérí ẹ̀ la fẹ́ kà fúnra wa lónìí. Wọ́n sọ fún wọn pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ibi mẹ́ta ni ọba adẹ́dà ó fi jẹ́ ká mọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbọ́dọ̀ búra. Ọba náà pa á láṣẹ. Ọlọ́run ọba sọ fún nínú sọ́tù Yunus, Ọlọ́run ọba ní wa yastanbi'unaka ahaqquhu kul hi wa rabbi innahu lahaqqu wa ma antum bimu'jizin. Ọlọ́run ọba ní wọ́n wá bí ẹ nípa àlìkìyàmà náà, ṣé òdodo ni? Ọlọ́run ọba ní pé búra fún wọn pẹ̀lú orúkọ Allahu subhanahu wa ta'ala, ọba tó dé ẹ tí ń rẹ̀ ẹ́ ń pé òdodo ni o. Ibòmí Ọlọ́run ọba sọ fún wa nínú sọ́tù Sábà, ọba dẹ́dá ní wa qala alladhina kafaru la ta'tina as-sa'a kul bala wa rabbi la ta'tiyannakum alimul ghaib. Ọlọ́run ọba ní ìrẹ́ ànábì sọ fún wọn o, Bàtàwọn kèfèrí sọ pé ọ kò sí nǹkan tí ń jẹ́ àjínde, Ọlọ́run ọba sọ fánàbí ń pé sọ fún wọn pé ah, ìjọ náà wà báyìí náà ni o, nítorí pé kò sí nǹkan kan tó pamọ́ fún Allahu subhanahu wa ta'ala. Ẹ̀kẹta, ọba náà sọ ọ́nù sọ́tù Taghabun, za'ama alladhina kafaru alla yub'athu kul bala wa rabbi latub'athunna. Ọlọ́run ọba ní àwọn kèfèrí rò wípé wọn kò ní gbé àwọn dìde, àwọn bá ti kú, àwọn ti kú náà nìyẹn. Ọlọ́run ọba ní ànábì sọ fún wọn ń pé à kò sí nǹkan tí ó ní kan máa gbé yín dìde. Ìzáni ibẹ̀ yẹn ó fi hàn wá pé ìbúra ihun tó wá nínú ẹ̀sìn Islam ni tí Islam sì fọwọ́ sí, ṣùgbọ́n náà àwọn òfin tí àwa mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ tí a sì gbọ́dọ̀ tẹ̀lé. Inú àwọn òfin tí Islam ó sọ fún wa pé a gbọ́dọ̀ tẹ̀lé ni wípé kí ni mùsùlùmí máa fi ń búra. Hal yajuzu lil Muslim an yuksima bi ghayri Allah? Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí ipò kó fi nǹkan míì búra yàtọ̀ sí Allahu subhanahu wa ta'ala? Ẹ̀rí lónìí, tá bá wọnú àwùjọ wa, ọ̀gọ̀rọ̀ èèyàn ní fi ọmọ ẹ̀ fi búra. Yóò máa rò ó pé ìfọmọ mi fi búra ni òun ni ó tẹ̀ wọ́n wájú àwọn ẹni tí mo fẹ́ ní àwíjàre wájú wọn. Ọmọ mi mo fi búra fún yín. Ó lè fẹ́ lómi débi pé sàréè ni ó fi búra, tó sì jẹ́ pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀rí, aliyaminu la takunu illa billahi ta'ala. Tí mùsùlùmí ó bá búra, kò gbọ́dọ̀ fi nǹkan míì búra ju Allahu subhanahu wa ta'ala lọ. Inú pé kó mú ọ̀kan nínú orúkọ Allah subhanahu wa ta'ala kó fi búra, tàbí ọ̀kan nínú àwọn ìròyìn Allahu subhanahu wa ta'ala kó fi búra. Ẹ̀rí, mùsùlùmí ó bá fẹ́ búra, ó ní walladhi la ilaha gairu, mo búra fún ẹ ń pé kò sí ẹ lọ ẹ̀yìn àní pẹ̀lú orúkọ ẹni tó ṣe wípé kò sẹ́lòmíì tá máa ń jọ́sìn fún lódodo àfi òun nìkan. Ẹ̀rí, tàbí kó sọ pé walladhi a'budu, tàbí lórúkọ ẹni tó ṣe wípé òun ni mò ń jọ́sìn fún. Ẹ̀rí, walladhi nafsi biyadihi, tàbí ẹni tó ṣe ń gbé ọwọ́ àní ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ ẹ̀, ó lè gbẹ̀mí mi gbogbo ìgbà. Àwọn nǹkan báyìí ni mùsùlùmí gbọ́dọ̀ máa fi búra inú orúkọ Ọlọ́run kàbá wọn ròyìn. Ẹ̀rí, mùsùlùmí sọ pé wàláhì wàrahman wàrahim wàrazak àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wàsàmì wàbasir, yóò máa fi àwọn orúkọ yìí, wàlbasir, yóò máa fi àwọn orúkọ yìí, yóò máa fi ṣe kíni, yóò máa fi búra. Àwọn òròyìn Ọlọ́run ọba yóò máa fi búra. Bákan náà, inú àwọn iṣẹ́ ribiribi tí Allahu subhanahu wa ta'ala, ẹ̀rí, ó ní mùsùlùmí máa fòun náà fi búra àwọn òròyìn ẹ̀, kà ń yakula al-muslim wa azamatillah wa jalalillah wa izzatillah wa kudratillah wa kibriyaillah wa ilmillah wal Qur'an. Mùsùlùmí máa mú gbogbo nǹkan tó bá jẹ́ ìròyìn Ọlọ́run, ó lè fi Qur'an fi búra. Ẹ̀rí, èèyàn lè sọ pé Qur'an, èèyàn sì lè sọ pé wal Qur'an. Ẹ̀rí, gbogbo tó bá jẹ́ ìròyìn Ọlọ́run tó ń gbé Qur'an lísìn, ọ̀rọ̀ Ọlọ́run ni, ìròyìn Ọlọ́run ni. Ìhun tó bá jẹ́ ẹ̀dá tọ́lọ́run ọba dá, èèyàn ò ní fi nǹkan yẹn fi búra, tó ń gbé tíyàn bá fi nǹkan tí Ọlọ́run ọba dá fi búra, Olúwa ti ṣẹbọ, ó pe nǹkan míì lọ́lọ́run. Ipò tó yẹ kó gbé Ọlọ́run ọba sí, ó ti gbé nǹkan yẹn sí. Lápèjúwe, kéèyàn máa fi Kàábà fi búra. Ẹ̀rí, kéèyàn fi Kàábà kó fi búra, ó jẹ́ àwọn nǹkan tó ṣe ń gbé ó burú jáì. Mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú kó ṣe kíni, kó sá fún. Làwọn olùmọ̀ fi sọ ń gbé la yajuzu lil Muslim an yahlifa bi ahdi minal anbiya aw al malaika aw bi ahdi min awliya illahi salihin. Kò ní ẹ̀tọ́ fún ẹni tó bá jẹ́ mùsùlùmí ń pé kó fi ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run ọba fi búra. Bá ṣe máa ń rí lọ́dọ̀ àwọn ẹlòmíì nígbà tí ó bá yóò ní Muhammad Karim ni. Ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn nǹkan wọ̀nyí, ń bẹ nínú ẹbọ kékeré.
Tó bá débi tí ó dé sí, téèyàn bá ní àní téèyàn bá wá gbé dépò bí tí ó gbédé, ó lè padà wá yọ̀yàn kó nínú Islam. Àmọ́ tó ṣe ń gbà kan fi ń bú wa lásán ni Muhammad Karim Kaaba ni, ẹlòmí Yasin ni. Yasin náà kí ló gbà léwo mẹ́ abiyẹ ẹ ṣe sọ́ọ̀tù Yasin ló ń sọ ní kàbí kíni kàbí ànábì, nítorí wọn ẹlòmí ń pè ànábì ní Yasin. Ẹ̀rí èwo lówó mẹ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ihun tí mùsùlùmí ó gbọ́dọ̀ ṣọ́ ni. La yajuzu lil muslim an yahlifa bil Kaaba wala bil amana. Kò nẹ́tọ̀ fún mùsùlùmí kó fi Kaaba fi búra. Bákan náà àwọn ìjọsìn al-ibadat, la yahillu li ahadin an yahlifa biha. Àwọn kan tó jẹ́ ìjọsìn, mo fi àwẹ̀ tí mo gbà fún Ọlọ́run mo fi búra. Láà, ó bá ṣe bẹ́ẹ̀, ó ti kọlù òfin, ó ti mú ẹbọ kan ṣe nínú àwọn ẹbọ, ẹbọ kékeré ó ti ṣe. Óyé, ó ti ṣe ẹbọ kékeré. Èèyàn ò gbọ́dọ̀ fi ìrun ẹ̀ fi búra, o lè fi hajj ẹ̀ fi búra gẹ́gẹ́ bí tí a ṣe rán lọ́dọ̀ àwọn akáàrò òjìrè. Èèwọ̀ ni Islam ṣe léèwọ̀ fún wa. Ẹ̀rí, èèyàn ò sì gbọ́dọ̀ fi ìgbésí ayé ẹ̀ fi búra. Mo fi ìgbésí ayé mi fi búra, nǹkan náà ń ṣe náà ni, tàbí mo fi ìgbésí ayé mi fi búra, ìní ṣe nǹkan báyìí. Mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra fún gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Èyàn ló fà inú hadith tí àwọn Sheikhani gbà wá fún wa, Bukhari àti Muslim, látọ̀dọ̀ Ibn Umar radiyallahu ta'ala anhuma, anna Rasulallahi sallallahu alayhi wa alihi wa sallam adraka Umar ibn al-Khattabi wa huwa yasiru fi rakbil yahlifu bi abi. Ẹ wò pé Umar, hadithi yìí Umar ibn al-Khattab ọmọ ẹ̀ ló gbà wá, Abdullahi ibn Umar. Ẹ̀rí gbà tó yẹ ń pé ìṣesí àwọn Lárúbáwá rí, wọ́n máa sábà fi àwọn bàbá wọn fi búra. Mo fi bàbá mi fi búra fún ẹ, mo fi sàárè ìyáláyà mi fi búra fún ẹ. Àwọn Lárúbáwá ọ̀dọ̀ wọn náà láti gbé kọ, àwọn náà ti máa ń ṣe tẹ́lẹ̀, ó jẹ́ àṣà kan tó ti ń bẹ́ńlẹ̀ kó tó di pé Islam dé. Ẹ̀rí gbà tó wà báyìí, ó wá ṣẹlẹ̀ ń pé ìjọ kan Umar ibn Khattab ń bẹ pẹ̀lú àwọn èèyàn kan, wọ́n ń lọ, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń bẹ lérí ẹṣin kàbí lérí ìwọ̀n ogun. Ó wá ṣẹlẹ̀ ń pé Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu ó ní mo fi bàbá mi búra. Ànábì bọ́ ọ̀nà wá pé Umar radiyallahu ta'ala anhu, ó pe Umar pé ìwọ Umar wà, ó fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ kó tara ohun tó ṣẹlẹ̀ yẹn kó kọ́ gbogbo àwa mùsùlùmí lẹ́kọ̀ọ́. Ẹ̀rí ànábì kọ̀ fún ala inna Allaha yanhakum an tahlifu bi abaikum man kana halifa falyahlif billahi aw liyasmut. Ànábì ní sallallahu alayhi wa alihi wa sallam, Ọlọ́run ọba ń kọ̀ fún yín ń pé kẹ́ má máa fi àwọn orúkọ àwọn bàbá yín fi búra mọ́. Gbogbo ẹnikẹ́ni nínú yín tó bá fẹ́ búra láti ẹ̀ tó ń lọ, kò gbọ́dọ̀ forúkọ bàbá ẹ̀ fi búra o. Ẹ búra pẹ̀lú orúkọ Allahu subhanahu wa ta'ala, kàkí bẹ́ẹ̀ kọ́ ẹgbẹ́ ìbúra ìgégùn ẹgbẹ́ sílẹ̀, ẹkúkú má búra kankan. Ẹ̀rí inú ààyè yìí tí Abu Dawud ó gbà wá fún wa látọ̀dọ̀ Abi Hurairah, ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé la takhlifu bí abaikum, ẹ má forúkọ àwọn bàbá yín máa fi búra o, ẹ má máa fi gégùn, èèwọ̀. Wàlá bí ummahatikum, àwọn ìyá yín, àwọn ìyáláyà yín, àwọn ìpínlápín yín, ẹ má máa forúkọ wọn búra. Wàlá bil andad, èmi ọmọ Ọ̀rànyàn, Ọ̀rànyàn mo fi búra fún ẹ. Ẹ̀rí, èmi ọmọ Ṣàgúnmọ̀, mo fi Ṣàgúnmọ̀ fi búra fún ẹ. Ẹ̀rí, gbogbo àwọn nǹkan wọ̀nyí Ànábì ní ẹ má ṣe. Wàlá takhlifu illa billah, bẹ́ẹ̀ bá búra, ọba adẹ́dá ni ẹ fi búra o. Ẹ̀rí, ó wá ní pé wàlá takhlifu billahi illa wa antum sadiqun, tẹ́ bá wá búra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba náà, ẹ má jẹ́ kó jẹ́ rí irọ́ o.
Òdodo ni ẹ ṣe. Ibn Qudama wa ń sọ fún wa rahimahullah, ó ní nítorí pé kí ni elhalfu bi ghayrillah, kéèyàn fi nǹkan míì búra yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, ìtumọ̀ ẹ̀ ní pé a gbé nǹkan náà sípò ńlá tí ọba náà ń bẹ lọ́dọ̀ wa nìyẹn, tàbí bẹ́ẹ̀ kọ́ a gbé nǹkan náà tayọ ẹ̀. Nítorí ẹ̀ ni Islam fi ṣe léèwọ̀ fún wa pé àwa tá jẹ́ mùsùlùmí a gbọ́dọ̀ búra pẹ̀lú nǹkan míì àyàfi Allahu subhanahu wa ta'ala. Islam wa ń sọ fún wa wípé ìbúra tá a wá sọ fúnra wa yìí ó ní ìpele o, ó ní ìpele. Ìpele àkọ́kọ́, ìpele kejì àti ìpele kẹta, òun la fẹ́ mẹ́nu bàlísì ní ìwọ̀nba ṣókí. Ìpele àkọ́kọ́ òun náà ni Islam sọ fún wa wípé Islam a máa pè ní yẹmínú lagwi, èkejì aliyẹmínú ghamus, ẹ̀kẹta òun ni aliyẹmínú munakida. Ọlọ́run ọbọ̀ kọ gbogbo wa máa ṣe. A wá ṣàlàyé ọ̀kọ̀ọ̀kan nínú mẹ́tẹ̀ẹ̀ta.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Abáfíà wo ìpele tí ìbúra ìgégùn pín sí pẹ̀lú orúkọ Allahu subhanahu wa ta'ala, àti yọ kéèyàn fi nǹkan míì búra yàtọ̀ sí Allah, àti yọ ẹ́ sọ́tọ̀ ní pé mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn kẹ́gbẹ́ ẹ̀, kò gbọ́dọ̀ bá wọn nípìn nínú ẹ̀, nítorí pé kí ni èèwọ̀ ni fún mùsùlùmí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wọn pé èèwọ̀ ni fún mùsùlùmí, kò gbọ́dọ̀ gégùn pẹ̀lú nǹkan míì àyàfi orúkọ Allahu subhanahu wa ta'ala. Èèyàn jẹ́ ni. Èkejì ní tá bá wa búra náà, a gbọ́dọ̀ búra pẹ̀lú orúkọ Ọlọ́run tó ń pé Ọlọ́run ọbọ̀ yìí ṣeun tá a gbọ́dọ̀ sọ di sẹ̀pí ẹ̀ tá a mọ̀ dárúkọ ẹ̀ bó ṣe yẹ àti bí ó ṣe yẹ. Ẹ̀rí, àyàfi kó jẹ́ ń pé ihun tá a fẹ́ tì torí ẹ̀ búra náà kó jẹ́ nǹkan òótọ́. Ẹ̀rí, àfi kó jẹ́ nǹkan òótọ́. Èèyàn ò kì í purọ́ kéèyàn wá gégùn pẹ̀lú orúkọ Ọlọ́run, àyàfi àwọn àyè mẹ́ta kan tí àyè bá gbà wá tá gbìyànjú àti lè ṣe àlàyé fún wa nípa ẹ̀. Ẹ̀rí, òun ni wípé àkọ́kọ́ aṣọ aliyaminu lagwi. Aliyaminu lagwi òun náà ní kíni? Ìbúra kan tó ṣe wípé ẹni tó fẹ́ búra náà kò dá láníyàn pé òun fẹ́ forúkọ Ọlọ́run ọba fi búra, kàbí òun fẹ́ fẹsẹ̀ nǹkan kan rílẹ̀, kàbí kò ń kọ nǹkan kan. Ẹ̀rí, gbà tó ti jẹ́ nǹkan tó ṣe ń gbé gbólóhùn wàláhì ó ti mọ lẹ́nu, kò sí ní àníyàn pé òun fẹ́ búra. Kàbí èyí tí mo ṣàlàyé fún wa ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo ní pé ẹni tó ṣe ń gbé ó wo ń pé nǹkan báyìí ni nǹkan yìí, ó wá ṣẹlẹ̀ wípé ó ti búra lérí nǹkan yẹn, kó tó wá rí pé à ihun tó ń wò tẹ́lẹ̀ tó ń fi búra nǹkan ọ̀tọ̀ ni. Òun la máa ń pè ní yẹmínú lagwi. Islam sọ fún wa pé huwa man yajri ala lisani al-muslimi al-mukallafi min al-khalifi biduni qasdi. Òun náà ni ohun tó ṣe wípé ìmọ̀ ń jáde lérí ahọ́n mùsùlùmí tó ti bàlágà, ayọ̀tà àwọn ọmọdé kò. Àmọ́nú ẹ̀kọ́ náà, mùsùlùmí gbọ́dọ̀ máa sọ fọ́mọ kékeré tí ó bá ti ń búra láti kékeré, àti kékeré ni mùsùlùmí ti máa ń kọ́ ọmọ ẹlẹ́sìn. A gbọ́dọ̀ gbọ́ fáwọn ọmọ wa ń pé kán máa búra wàláhì, Kùránì ni. Nítorí pé tán bá dàgbà sérí ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà máa bá lọ. Ẹ̀rí, àwọn kan wà tó ṣe ń gbé bá sọ pé báwo lẹ jí sí lónìí, yóò ní wàláhì alhamdulillah.
Ẹ sì ta díẹ̀ lọ́jà. Wàláhì alhamdulilayi mo ta o, ìfẹ́ ìmòrí sọ́lọ́hun. Wàláhì tó sọ ọ ní kì í ṣe ń pé fi ń búra bí kò ṣe wípé ń fi ń gbé ògo fún Allahu subhanahu wa ta'ala. Ẹ̀rí iboloko wàláhì mi kò tónu ṣe máa ń pélé yẹn, kì í ṣe ń gbọ́ fẹ́ fẹsẹ̀ fi rinlẹ̀ fún ẹni tí ń sọ̀rọ̀ fún bí kò ṣe wípé ahọ́n ẹ̀ tí máa ń sábà gbé gbólóhùn yẹn jáde ń gbogbo ìgbà. Islam sọ fún wa pé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, kaman yakthuru fi kalamihi qawli la wallah bala wallah, gẹ́gẹ́ bí ẹni tó ṣe ń gbé la wallah kayfa asbahtum la wallah alhamdulillah ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irúfẹ́ yẹn Islam sọ fún wa pé yẹ̀mínú lágbì ni, èyàn pé ń búra léyìí tó ṣe ń pé kò fura sí ní ìgbà tí fi ń búra náà gbó ti di ọ̀rọ̀, gbólóhùn wàláhì ti di ọ̀rọ̀ lásán tí kan wá lérí ahọ́n lásán tí kò dí mẹ́ẹ̀mí pé òun búra lérí nǹkan kan láti lè fi fẹsẹ̀ nǹkan náà fi rinlẹ̀ tàbí òun fẹ́ kọ nǹkan náà sílẹ̀. Ẹ̀rí bí n pé kí mùsùlùmí sọ pé wàláhì latakulanna aw wàláhì latashrabanna, èèyàn wá wò mílísì, wọ́n sọ pé ah, mo ti ẹ̀ ṣe ìrẹsì ni o, wàláhì ó jẹnu rẹsì yìí báyìí. Ṣe ń gbé wàláhì tí mo sọ pé ó jẹnu rẹsì yìí, kì í ṣe mo fi ń búra fún pé fọ̀ọ́sẹ̀ kò jẹ nínú rẹsì náà, parce que mo ń ṣe tẹ̀rẹ̀gìbọ̀ ẹ̀ ń wù mí pé kó bá mi jẹ nínú nǹkan mi ni, nítorí ìfẹ́ àti ìdùnnú tí ń bẹ láàrin èmi àti ẹ̀. Onítọ̀ wọ́n wá ṣẹlẹ̀ ń pò ti jẹun kó nílé, yẹ̀mínú lágùí ni. Tó bá ṣe ń pé kì í ṣe yẹ̀mínú lágùí, gbà tí mo sọ bẹ́ẹ̀ ni mo ti jẹ gbèsè ń pé kí n tán. Ẹ̀rí gbà tó ṣe ń pé yẹ̀mínú lágùí ni, Islam wa sọ fún wa pé la yu'akhidhukumullahu billagwi fi aymanikum. Àwọn ìbúra yín tẹ́ bá ń bú, ẹ̀rí àwọn ìbúra yín tẹ́ máa ń bú tó ṣe ń gbé kìí ṣe ń gbé máa ń tinú ẹ̀mí wá, ẹ̀rọ lásán lẹ fi ń sọ, eré lásán ni, gbólóhùn lásán tí ń jáde lérí ahọ́n tí ò kó nínú ẹ̀mí wá ni, tí kìí ṣe ń gbé fi ń fẹsẹ̀ nǹkan rinlẹ̀. Ọlọ́run ọba ní pé kò sí ẹ̀ṣẹ̀ kankan fún yín nínú ẹ̀. Ẹ̀rí èyàn ló fa ní Aisha radiyallahu ta'ala anha, ó sọ pé anna rasulallahi sallallahu alayhi wa sallam, ó ní pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ pé huwa kalamu rajuli fi bayti kala wallahi bala wallahi. Gbólóhùn tí arákùnrin kan ti máa ń sọ, èèyàn ti máa ń sọ lé kala wallah, tó bá ń sọ gbọ́lá ọmọ, ah wallah, masha Allah, wallah, ẹ ti ṣírí ẹ̀yàn ọmọ, ẹ ti jẹun, wallah wallah, ṣe ti jẹun, wallah, ẹ jẹun tí ó ń jẹ náà dà, wallah. Àwọn èèyàn wọn sọ fún wa pé kò sí ẹ̀ṣẹ̀ lérí ẹ̀. Àwa wò kí ni wá ní ìtàn rẹ̀. Àwọn olùmọ̀ sọ pé al-yaminu lagwu la ithma alayhi fiha wala kafarata laha ala qa'iliha. Ẹ̀rí ẹni tó sọ yẹn tó ń pè yẹ̀mínú lágùí ló ṣe, kò ní ìtanràn kankan tó fẹ́ ṣe, bákan náà ni kò nẹ́ṣẹ̀, nítorí pé kìí ṣe ń pé ẹ̀rí nítorí pé Ọlọ́run bá ní la yu'akhidhukumullahu billagwi fi aymanikum, ẹ̀rí walakin yu'akhidhukum bima kasabat qulubukum. Ọlọ́run ní ìbúra tó terí ahọ́n yín wá tó ṣe ń gbé ẹ kàn fi ó kàn jáde lérí ahọ́n ni, ẹ fura sí. Ọba náà sọ fún wa pé Ọlọ́run ọba ò ní tìtorí ẹ bá yín wí, àmì èyí tó bá tinú ẹ̀mí wá tó ṣe ń gbé fi ń búra ni, ẹ fi ń tàyàn jẹ ní kàbẹ́ fi ń sòdodo ni, ìyẹn lọ́lọ́run ọba fẹ́ mú. Nítorí pé èyí tá a bá sọ jáde nínú ìbúra tó bá jẹ́ ọ̀kan nínú àwọn ìbúra méjì tá a kà kẹ́yìn yàtọ̀ sí lágùn yìí, wọ́n ní ìdájọ́, wọ́n sì ní òfin wọn. Inú kíyàn gbẹ̀sẹ̀ kàbí kíyàn ṣe kíni, kíyàn gba ládàá ni. Ẹ̀rí. Èkejì òun náà ni aliyamin elgamus. Aliyamin elgamus òun náà ni ìbúra tó ṣe wípé ìmọ̀ ń kọ́lé wàhálà fún ni, ìmọ̀ ń boni dẹ́rù, nítorí tó bá bu ẹni tí ó mú ìbúra yẹn wá, yóò bò ó lẹ́sẹ̀, yóò wá gbé bẹ́ẹ̀ títí yóò wá gbé wọnú iná tó bá dijọ́ gbé ní alkiyama. Ẹ̀rí òun náà ni an yakhlifa al-muslimu muta'ammida al-kadhbi ala shay'in qad mada. Káṣọ ibẹ̀ dáadáa, nǹkan kan tó ti ṣẹlẹ̀ wá lọ, nǹkan náà ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó lè jẹ́ àná ni, ìjẹta ni, ọdún kan ni, àìmọye ọdún ni, kékeré la wà ni. Àwa nímọ̀ nípa nǹkan wọ̀nyí, àwa ń búra lérí nǹkan náà tí nǹkan náà ò sì rí bẹ́ẹ̀. Ẹ̀rí yẹmúnú gamus ni nǹkan náà ti ṣẹlẹ̀ wá lọ, kì í ṣe ń gbé nǹkan náà ṣe ẹ̀fẹ́ ṣẹlẹ̀. Èyí wọ́n ń búra lérí nǹkan náà ṣe kí bèdí pé olú ẹni mọ̀ nípa nǹkan náà kó tó mọ búra nípa ẹ̀. Àmọ́ gbà tí ó búra náà, ìbàjẹ́ ló fi ṣe. Ẹ̀rí ìbàjẹ́ ló fi ṣe. Bí n pé kí wọ́n sọ ń pé aṣọ tí mo wọ̀ yìí, aṣọ tí mo wọ̀ yìí, ah, 90 500 ni mo fi rà. Ẹ̀rí tó sì jẹ́ ń pé owó tó fi rà kò ju 20 000 francs lọ. Ẹ̀rí owó tó fi rà kò ju 20 000 francs lọ. Ó kàn fẹ́ sọ yẹn fáwọn èèyàn láti fi gbé rẹ̀ lárugẹ, kàbí bẹ́ẹ̀ kọ́, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ láàrin òun àti èèyàn, ìmọ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ṣe ń gbé ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ láàrin èèyàn àti èèyàn, gẹ́gẹ́ bí àwọn èyí tí máa ń sábà ṣẹlẹ̀ lọ́wọ́ wa lọ́dọ̀ wa. Èèyàn kan gbé ẹni sac, tàbí èèyàn kan ó fi tipátipá, nǹkan kan ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ̀, ó wá fi tipátipá ó fi gbé kẹ̀kẹ́ ẹ lọlé. Inú òfin ìlú wa èèwọ̀ ni, àmọ́ lísì láti lè fẹ́ tí onítọ̀hún bọnú wàhálà, ó wá lọ sọ wájú ìjọba ń gbé náà kẹ̀kẹ́ náà gbà tí ń gbé lọ ibi tá a máa ń kó nǹkan sí ni mo gbé 2 millions síbẹ̀. Èèyàn máa ń ṣẹlẹ̀ dáadáa. Èèyàn háyàlé òkò arówó san fún onílé, onílé wá tilẹ̀kùn mọ́. Ẹ̀rí gbàtọ́ ń lé tilẹ̀kùn ni, à mo fẹ́ mú nǹkan lé mi, à ń pè àwọn ẹlẹ́jọ́ ń délé ilé ẹjọ́, ó ní inú ilé mi, inú ilé mi 5 millions bẹ̀mẹ̀. Ẹ̀rí àwọn àgbààgbà pé, àwọn ìmáàmù pé lágbájá, báwo ló ṣe? Ó ní wàláhì 5 millions bẹ̀mẹ̀. Ṣe mọ̀ pé ó búra lérí ohun tí kò rí bẹ́ẹ̀ ni. Ẹ̀rí ihun tá a máa ń pè ní kíni, yẹ̀mínú el-ghamus. Irúfẹ́ eléyẹn Islam ṣe é léèwọ̀. Nítorí kí la fi pé bẹ́ẹ̀? Sheikh wa Ibn al-Hajar al-Asqalani ó sọ fún wa pé wọ́n sọ kíní ẹ̀ ní ghamusan. Nítorí kí la fi pé bẹ́ẹ̀? Nítorí pé ìmọ̀ ń bo tàbí tí wọ́n bá ti ṣe kan nínú ẹ̀, ìmọ̀ ń bo ẹni tó parọ́ yẹn, yóò bo ìbúra yẹn, yóò bo olú ẹ̀ pẹ̀lú wọ́n náà lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí lẹ́yìn náà yóò wá gbé bẹ́ẹ̀, yóò ju olú ẹ̀ sínú náà. Ẹ̀rí ẹ̀yin ọmọ ayá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àwọn olùmọ̀ ń sọ fún ẹ pé wal-yaminul ghamus hiya tilkal yaminu lati yaksidu biha sahibuha akla huquqi nasi bil batil. Òun náà ní ìbúra tẹ́ni tó fẹ́ bú tó gégùn lérí ẹ̀, tó mọ̀ pé mo fẹ́ jowó lágbájá ní tàbòsí, kàbí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ ní tàbòsí, yóò wá búra gbogbo ọ̀nà. Kódà ó tún lè gba àbòká sí díẹ̀. Tàṣì mọ́ pé àwọn àbòká ihun tá a bá gbé fún wọn, nítorí iṣẹ́ táwọn làwọn ń ṣe, àwọn máa ti olú ẹ̀ lẹ́yìn tí nǹkan náà fi bọ́ sí wa lọ́wọ́. Ọlọ́run ọba sọ fún wa pé la tattakhidhu aymanakum dakhala bainakum. Ẹ gbìyànjú ẹ̀yin ọmọ èèyàn, ẹ̀yin mùsùlùmí, ẹ̀rí ẹ má jẹ́ kí ìgégun yín tàbùsí. Ẹ má sọ tó ń gbẹ bá ti forúkọ Ọlọ́run bá sọ àwọn sọ pé ó sì búra wà láì fún wa, orúkọ Ọlọ́run ni ó fi búra fún wa. Ẹ má fi orúkọ Ọlọ́run ọba fi búra lẹ́ni tó ń gbẹ ẹ fi mọ ta àwọn ọmọ làkejì jẹ́, ẹ fi gba kíni ihun tí ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ̀rí fàtàzálù kọ́dàmú bàdà ṣubútìhà, nítorí pé téèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn nǹkan wọn ni tí ń búra pẹ̀lú rọ́, yóò padà yẹ ẹsẹ̀ olú ẹ̀kọ́ ẹni tó ṣe ń pé kò tíì sínú parun. Èèyàn lè máa kírun, ó lè máa gbàwẹ̀, ó lè máa yọ zàká. Tó bá mú iṣẹ́ yìí mọ́ṣẹ́, yóò da gbogbo iṣẹ́ ẹ̀rú pátápátá, nítorí pé òun tó ṣe ń gbé kò tíì sínú ẹni tó fẹ́ jìyà lọ́dọ̀ Ọlọ́run, kó fẹ́ rí ìparun lálìkíyàmà. Ọba dẹ́dọ̀ ó sì kó okùn ẹ̀ sáàrin àwọn ẹni ìparun, nítorí pé irọ́ tó pa tó fi gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀. Ẹ̀rí Ọlọ́run ọmọ ní wàtàdúkù su'a bima sadattu an sabilillah wa lakum adhabun azim. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ èyí tó burú nínú ìyà lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, nítorí pé ẹ kò lè rí ìlànà ìyà ẹlẹ́tẹ̀lé tó gògò, ọba náà sì fi jẹ yín.
Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, yeminul ghamus, wọ́n sọ fún wọn pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní mani tàtọ̀ àhàkọ́ imri'in muslimin bi yamini, ẹnikẹ́ni nínú èèyàn tó bá fi ìbúra ẹ̀ tó fi gba ẹ̀tọ́ ọmọ làkejì mùsùlùmí lọ́wọ́ ẹ̀, faqad awjaba Allahu lahu nar, Ọlọ́run ọba ti ṣe lọ́ràn yàn ń pé iná náà ni ó padà wọ̀. Ọlá ń pé kí ni ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, wàláhì wàláhì tó ṣẹ́ wọ́n fi gbélé lọ́wọ́ ẹ̀rí. Wa harrama alayhi aljanna, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba ti ṣe àlùjánà wíwọ̀, ó ṣe léèwọ̀ fún ẹni bẹ́ẹ̀. Arákùnrin kan wá ń bẹ́ẹ̀ mẹ́jọ ní sọfánà bí n pé wa in kana shay'an yasira ya Rasulallah, ǹjẹ́ tó bá ṣe wípé ìbúra mi tí mo bú kì í ṣe nǹkan púpọ̀ kan mo fi gbà lọ́dọ̀ olú ẹ̀? Ànábì ní pé kódà tó bá ṣe wípé ihun tó gbà lọ́dọ̀ olú ẹ̀ kò ju orin táwọn yẹn, igi orin kan náà ló fi ìbúra fi gbà lọ́dọ̀ ọmọ yẹ mùsùlùmí, iná ni. Ẹ jẹ́ kí gbogbo àná kájọ máa wò àìmọye ohun tá ti fi irọ́ àti ìbúra tá fi gbà lọ́dọ̀ àwọn ọmọ làkejì, ọ̀nà wọn la fẹ́ gbà lálìkíyàmá ẹ̀rí tó sì jẹ́ ń pé àlìkíyàmá yẹn, àwọn nǹkan tí a fi ìbúra fi gbà lọ́wọ́ wọn, tá fi irọ́ fi gbà lọ́wọ́ wọn, nǹkan náà kọ́ la fẹ́ dá padà o, nǹkan náà òun kọ́ la fẹ́ dá padà o. Àwọn ìrun wa tá ń kí dáadáa ni, àwọn àwẹ̀ tá ń gbà dáadáa ni, àwọn hajj tá ń lọ dáadáa ni, àwọn mọ́sálásí tẹ́lòmí ń kọ́ ni náà ni ó padà di kíni, ni ó padà di ohun tí wọ́n fi ṣe pàṣípàrọ̀ ìbúra tá fi gba ẹ̀tọ́ ẹlẹ́tọ́ lọ́dọ̀ olú ẹ̀. Ẹ̀rí kàfàrà tiẹ̀ kí wá ní ìtanràn nínú Islam. Islam ń sọ fún wa wípé ẹnikẹ́ni tí ìwé ẹ bá tọwọ́ ẹ̀ wá, al-yaminul ghamus kabiratun minal kaba'ir, ọ̀kan náà àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó bá mi tètè mójú kò ní. Wa sahibuha athim walakin la kafarata alayhi. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó fi ìbúra tó fi gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀, ọ̀kan náà àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni. Ẹ̀rí kò sì ní àtúnṣe láyé, kò láti ṣe kankan láyé ju ń pé kí ni ẹni tó gba nǹkan lọ́dọ̀ ẹ̀ ní tàbòsí, tó fi ìbúra fi gba nǹkan lọ́dọ̀ ẹ̀ ní tàbòsí, má jẹ́ kí ìjọra ẹni lójú tàbí èmi náà wọ́n á sọ pé báyìí padà dá nǹkan náà fọlú ẹ̀ padà, kó a máa ṣe astagfirullah atubu ilayhi, astagfirullah atubu ilayhi. Ó tán. Téèyàn ò bá rí èyí báyìí ṣe tó bá bẹ́ẹ̀ lọ tó lọ pàdé Ọlọ́run, iná ni o. Ànábì òrí sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀, wa ma yantiqu anil hawa, kì í sọ̀rọ̀ kọ́ ọ̀nà má rí bẹ́ẹ̀. Ohun tó ń gbé kì í ṣe ìfẹ́ ẹnu lànàbí máa fi ń sọ̀rọ̀, bí kò ṣe ń gbé ọba adẹ́dá gangan lónìí ní ìmọ̀ ń pé sọ fún wọn báyìí, nítorí òun ló wá ṣàlàyé ohun tí ń jẹ́ Ìsìláàmù fún wa. Ẹ̀rí èyàn ló fà Imamu Malik radiyallahu rahimahullah ń sọ fún wọn pé alladhi yahlifu ala shay wa huwa ya'lamu annahu athimun fayahlifu ala al-kadhib wa huwa ya'lamu liyuqdiya bihi ahadan aw liya'tadhira bihi ila mu'tadhirin aw liyaqta'a bihi malan fahadha a'zam min an takuna fihi kafara. Imam Malik sọ fún wa nínú Muwatta pé ẹni tó ṣe wípé ó mọ̀ọ́mọ̀ báyìí tí ń pa irọ́ mọ́mọ́ làkejì tó fi ń gba ẹ̀tọ́ ẹ̀, ẹ̀rí tó sì mọ̀ ń pé ẹ̀ṣẹ̀ ni, tó wá pa irọ́ tó fi ń gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, tàbí bẹ́ẹ̀ kó parọ́, subhanallah, ó parọ́, ó búra lérí irọ́ tó pa ni, nítorí pé èèyàn kan jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ kàbó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó wá ń fẹ́ kó lú ẹ̀ kó jà ní kó jàre lérí ẹjọ́ kan tí ń bẹ ńlẹ̀, ó wá ń búra. Ẹ̀rí ó tì kó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀, wọ́n ní pé ó ti gbé ẹ̀ṣẹ̀ ńlá kan rù tó ṣe wípé ẹ̀ṣẹ̀ yìí tó gbèrú yìí ó tóbi ju nǹkan tí a máa ń ṣe kíni tí máa ń ní ìhákú ẹ̀ṣẹ̀, kò ní ìtanràn kankan ju ń pé kó máa sọ astaghfirullah kó sì dẹ́tọ̀ padà fún ẹlẹ́tọ̀ ní ìgbà tí ọba náà Tó bá ní kó yé bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá filẹ̀ bẹ́ẹ̀, òun pẹ̀lú Ọlọ́run wọ́n jọ máa pàdé, wọ́n jọ máa yanjú ẹ̀. Ẹ̀rí. Bákan náà, èyí tí wọ́n ń jẹ́ ìpele kẹta nínú ìbúra, òun náà ni aliyaminu elmakuda aw elmunakida. Ìbúra ta ìgégùn ta gún lérí nǹkan kan tó ṣe ń pé kò tí ì ṣẹlẹ̀. Ẹ̀rí, ó fi ń jẹ́ pé yẹmínú gamus òun wà fún nǹkan tó ti ṣẹlẹ̀ táwa búra lérí ẹ̀. Àmọ́ aliyaminu munakida ó jẹ́ yẹmínú kan tó ṣe wípé a fẹ́ gégùn lérí nǹkan tí kò tí ì ṣẹlẹ̀, mẹ́ta òun pọ́jọ́ iwájú á ṣe nǹkan náà, kàbí bẹ́ẹ̀ kọ́ àní ṣe nǹkan náà, kàbí a fẹ́ ṣe nǹkan náà fún yàn kan, a fẹ́ gégùn lérí ẹ̀. Ẹ̀rí, àwọn olùmọ̀ ń sọ fún wọn pé wa huwa al-yamin yaqsidu biha al-muslim wa yusammimu alayha bi fi'li shay aw adami fi'lihi fi al-mustaqbal, ka an yaqula wallahi la ashtariyanna laka thawban jadida ghadan. Èyí tí ń jẹ́ ìpele kẹta, òun náà ní ká gégùn lérí nǹkan tí ò tí ì ṣẹlẹ̀, tí nǹkan náà àwa ń gégùn pé nǹkan náà yóò ṣẹlẹ̀, bí ń pé àṣẹ la fẹ́ pa ni, nǹkan náà fẹ́ àní nǹkan náà fẹ́ wáyé ni, tàbí bẹ́ẹ̀ nǹkan náà ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, a fẹ́ sọ pé nǹkan náà kò ní wáyé mọ́. Bí ń pé kí yẹn sọ fún yẹn pé mo fi Ọlọ́run ọba búra, ó bá di ọ̀la ń lọ ra kẹ̀kẹ́ kan fún ẹ. Mo fi Ọlọ́run ọba búra fún ẹ, tọ́lọ́run ọba bá ní kó gba ìzàmẹ́, ń ra kẹ̀kẹ́ fún ẹ. Olúwa wa gba ìzàmẹ́ náà. Kàkí kò fi Ọlọ́run búra ń gbé a lágbájá, nǹkan kan tún lè dèmi pẹ̀lú ẹ̀pọ̀ mọ́, mo fi Ọlọ́run ọba fi búra. Nǹkan ti dà yín pọ̀ tẹ́lẹ̀, ó wá ṣẹlẹ̀ ń pè ìsín, mo wá ní nǹkan kan tún lè dèmi pẹ̀lú olú ẹ̀pọ̀ mọ́, mo ti fọlọ́run ọba fi búra lérí ẹ̀. Èyí ìdájọ́ ẹ̀, mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra púpọ̀ níbẹ̀, nítorí pé tí a bá pín àwùjọ àwa mùsùlùmí, tá a bá pín sí méjì, mẹ́ta nínú, a bá pín sí mẹ́ta, méjì nínú mẹ́ta à ń bẹ nínú àjálù ẹ̀. Ẹ̀rí, méjì nínú mẹ́ta à ń bẹ nínú àjálù ẹ̀, tí a sì gbọ́dọ̀ ṣọ́ra púpọ̀ fún. Èyí mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra ní ìgbà tó bá fẹ́ fi Ọlọ́run ọba fi búra lérí àwọn nǹkan wọ̀nyí. Ìdájọ́ àkọ́kọ́ tí ń bẹ níbẹ̀ ń gbé tó bá ṣe ń gbé èèyàn búra lérí nǹkan kan pé mi ní ṣe nǹkan náà, tó sì ajẹ́ ń pé Olúwa wá rí nǹkan míì tó dájú nǹkan náà lọ. Ìjà ló ṣe láàrin ìwọ àti ọmọ ìyá ẹ, ọmọ ìyá nìyí, ó wá ti búra kalẹ̀, gbogbo nǹkan ló fi búra. Mo fi Àlùkùránì búra. Ẹlòmíì kò wọn mọ iyì, wàláhì, wọn ìmọ̀ yìí ká sọ pé mo fi Àlùkùránì fi búra. Wọ́n tún gbé Àlùkùránì sọ pé náà àfẹ́ lu Àlùkùránì náà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra fún. Bẹ́ẹ̀ yẹn ó bá fi Kùránì fi búra, kó mọ̀ wípé ọ̀kan nínú àwọn ìròyìn Ọlọ́run lòun fi ń búra. Kùránì ìròyìn Ọlọ́run ni, kì í ṣe ẹ̀dá. Èèyàn ò lè fànábì búra, èèyàn ò lè fi Kàábà fi búra, èèyàn ò lè fi ìrun tí ń kí fi búra, óyè, èèyàn ò lè fi àwẹ̀ tí ń gbà fi búra, àmì èèyàn lè fi Kùránì fi búra tó ń gbé kí ni ó jọ̀rọ̀ Ọlọ́run. Kùránì náà tá bá fẹ́ fi búra, ká ṣọ́ra púpọ̀, ká má wọnú gbàgede àwọn tó ṣe ń gbé ìbúra wọn yóò padà di ìbálẹ́jọ́ aburú fún wọn, tó sì jẹ́ ń pé ìbúra yẹn ihun tí èèyàn tó máa ń gba aládá lérí ẹ̀ ni o. Ẹ̀rí, ihun tí èèyàn tó máa ń ṣe kí ni, èèyàn máa ń gba aládá lérí ẹ̀ ni. Èèyàn bá búra pẹ̀lú Kùránì báyẹn, ó ti tó. Wal Kùránì kàbí Kùránì ni mo fi búra. Èèyàn bá búra lérí nǹkan kan tó ṣe ń gbé nǹkan náà tó rẹ̀ pa rí pé ah, kí ní ìbáyìí tí mo búra lérí ẹ̀ báyìí, mo tún rí pé kí n ṣe èyí tó da jùlọ, ìbá rí kí náà ṣe ń kọ́. Àti ihun tí mo búra ń gbé mi ìfẹ́ bọ́mọ ìyá mi ṣe mọ́. Mo wá gbọ́ wá sí wọn sọ pé ìyá yín àti bàbá yín tán ti kú, Tí ẹ̀yin ọmọ ìyá méjì tẹ́ bá ń jà, tẹ́ ẹ̀ bá bára yín ṣe, à ẹ̀ ń rọ̀jò ìyà kalẹ̀ fún ìyá yín ni. Ẹ̀yin náà sì ní fi ọmọ gidi kan lẹ̀ ju ọmọ yàtọ̀ sí ọmọ tó ń gbé yóò ṣe ju bí tẹ̀yin ṣe ń ṣe fún ìyá yín gbà tí ìyá yín ò sí láyé yẹn. Eléyẹn wá ṣe kí ni? Ó wá ronú pé mo ti búra. Ìbúra náà, èyí ó ṣe kí ni? Èyí ó padà kó níbi ìbúra náà, ó padà lọ sálámọ̀ sọmọ yẹ, ó bá a sọ̀rọ̀ tó ń ti bóyá fi Kùránì fi búra. Ó gbalada ń pé ó ṣe kí ni? Ó ti búra pẹ̀lú nǹkan tí ń gbé Ọlọ́run ọba gba aláyé pé ká fi búra. Ó tún gbalada ń gbé gbà tó wá ń gbé nǹkan yìí báyìí kò dá, ó tún padà kó níbẹ̀. Lẹ́yìn náà ó wá gbalada ń gbé kí ni? Ó fẹ́ tán. Ẹ̀rí ìtanràn yìí, Islam wa sọ fún wa pé kafaratuhu it'amu asharati masakin min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum aw tahriru raqaba. Nǹkan mẹ́ta ni Islam wa gbé kalẹ̀, òun nìkan ló ní ìtàn. Tàbí mo ti sọ pé ń ṣe nǹkan báyìí, ó ti búra lérè ń pé nǹkan dáadáa ló fẹ́ ṣe, mí ra kẹ̀kẹ́ fọmọ náà, ó wá ṣẹlẹ̀ ń pé ó pẹ́ títí ò rí kẹ̀kẹ́ náà rà wá, kàbí nǹkan mi wá ṣẹlẹ̀ ó ní pé ó tàn. Ìtanràn tó fẹ́ tán ni wípé kí ni Islam sọ fún wa wípé ẹ̀rí ládá tó wà mẹ́, ládá pọ̀ mẹ́ púpọ̀. Islam sọ pé alákọ̀ọ́kọ́ nínú ìtanràn ni pé èèyàn ó ṣe àwọn aláìní 10, èèyàn ó fún wọn lóúnjẹ. Ẹ̀rí, èèyàn ó fún wọn lóúnjẹ. Èkejì, téèyàn ò bá rí yẹn ṣe, èèyàn ó wọ ra aṣọ fún wọn, èèyàn ó fún wọn láṣọ wọ̀. Àwọn olùmọ̀ sọ fún wa pé èyí tó fi ń dájú ní aṣọ tí wọ́n bá lè mọ fi lè jọ́sìn fún Ọlọ́run, á rán fún àwọn bíi 10. Ẹ̀rí, tá a bá ṣe yẹn, tó bá ṣe ń gbé abáwa níbi orílẹ̀-èdè kan tó ṣe ń gbé àwọn ẹrú wà ní, ṣùgbọ́n yẹn ò sí mọ́, á ra ẹrú, á bọ́ okùn ẹrú kò lọ́rùn ẹ̀, á sọ̀dọ̀ ọmọlúwàbí. Èèyàn bá jẹ́ni tó ṣe wípé fakirun, aláìní ni. Ẹ̀yin náà ẹ jẹ́ kájọ mọ òun pé báwo ni taláìní gbọ́dọ̀ jẹ́. Aláìní tóun náà ò tí ì rí jẹ, báwo ló fẹ́ fún èèyàn 10, ló fẹ́ fún wọn lóúnjẹ jẹ gbà? Aláìní tí ò tí ì rí jẹ, ó kò níbi oúnjẹ, ó wá ṣe kí ni? Á sọ pé kó dáṣọ, kó fún èèyàn 10 ní aṣọ wọ̀. Ẹ̀rí, Islam wa sọ pé man lam yajid, ẹnikẹ́ni tí ó bá rí àwọn nǹkan ọ̀kan náà, àwọn nǹkan mẹ́ẹ̀ta yìí, èyí tó bá wà la lè ṣe nínú ẹ̀, selon bí ayé bá ṣe gbẹ́ nìkankan. Àmẹ́ni tí ò bá rí ṣe, Islam sọ pé fasuyamu thalathati ayyam, ẹni tí ò bá rí ṣe ni. Àwọn ẹlòmíì wọ́n ń ṣàìdá níbẹ̀. Alákọ̀ọ́nà tá a bá wọnú àwùjọ wa, èèyàn púpọ̀ ló ti kó sínú ẹ̀, àìmọye wa la ti kó sínú ẹ̀. Ibi tá a máa ń sáré sí ní gbé mọ́ ìbá ṣe mi gbà àwẹ̀ ẹjọ́ mẹ́ta, kì í ṣe àwẹ̀ ẹjọ́ mẹ́ta ló kọ́kọ́ kàn. À ń kọ́ wo mọ̀ ayé ẹ̀ náà, bọ́wọ́ ẹ̀ ṣe tẹ́nu gbà. Ǹjẹ́ ọ̀kan nínú àwọn nǹkan mẹ́ta o lè ṣe? Tó bá rí ọ̀kan nínú, o bá lè ṣe kan nínú àwọn nǹkan mẹ́ta, kò tí ì kan àwẹ̀ fún ẹ̀. Tó bá ṣàwẹ̀ ó ṣeré ni, tó bá gbàwẹ̀ mẹ́ta, ìjọ́ mẹ́ta ó ṣeré ni, ó tí ì tánra ohun tó ṣe, ò ní gbaládẹ̀. Ẹ̀yìn nítorí pé o ti ṣe khins, o ti kó níbi ohun tó rí tó onípè nǹkan náà ò ní ṣe. Óyé, ó wá rí nǹkan tó bá ṣe tí ó da tó tún fún ẹ láǹfààní láyé àtàlìkí àmọ́ wá ṣe nǹkan náà, sàdí ó ṣe kọ̀ǹtrẹ́ nǹkan tó búra lé lérí, ó gbọ́dọ̀ tán. Ọ̀ràn títán tó fẹ́ tán ni, ọmọ ìyá mi, ọ̀kan ni ó gbọ́dọ̀ jọ́ kan nú àwọn nǹkan mẹ́ta tí ó fún yàn 10 ló ń jẹjẹ, tàbí ó fún yàn 10 ní aṣọ wọ̀, tàbí ó bọ́kùn lọ́rùn ẹrú kan tó sọ bọ́dọ̀ wọn lọ́wàbí. Lẹ́yìn ẹ̀ ló wá kanjọ́ mẹ́ta, àwọn ẹjọ́ mẹ́ta tá a bá rí yẹn ṣe, Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni o. Ibi tá a dé yìí, ibẹ̀ láti dúró sí nítorí àsìkò. Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni o. Gbogbo àwa tó ṣe ń gbé àti kó sínú gbàgede ẹ̀ṣẹ̀ yìí, ọlọ́mọṣàyọ ẹnì kọ̀ọ̀kan wa kó o. Ọlá ìpè méjì Ọlọ́run, ọlá la ilaha illallah. Ẹ jẹ́ ká gbìyànjú. Ìbúra kì í ṣe nǹkan tí mùsùlùmí gbọdọ̀ máa fi ṣeré, kì í ṣe nǹkan tí mùsùlùmí ó gbọdọ̀ máa fi ṣeré. Ó bá ṣe nǹkan wàláì, ó ṣe nǹkan wàláì, kò bọ́ síbẹ̀. Ọlọ́run bó kó wa máa ṣe. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.